Yorùbá, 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 a bá yín dúpẹ́. Òkè tẹ́ ẹ fẹ́ gùn náà lẹ gùn yìí. Òkè tẹ́ ń wá láti ẹjọ́ yìí náà lẹ gùn yìí. Bàbá wa Awólọ́wọ̀ gbìyànjú títí, wọn ò rí gùn. Abíọ́lá ṣe ṣe ṣe, ó dókè táwọn òjì ó débẹ̀. Adúpẹ́, òkè tẹ́ ẹ fẹ́ gùn náà lẹ ti gùn yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tókè ṣe o. Yorùbá, ẹ bá wa tókè ṣe o. Bàbá wa Bọ́lá Ahmed, ẹ jọ̀ọ́, ẹ bá wa tókè ṣe. Ìyà ń jẹ mẹ̀kúnnù o. Ọ̀rọ̀ epo yìí wàhálà ni o. Ọ̀pọ̀ èèyàn ní ò lè gún ọkọ̀ mọ́ tí wọ́n gbọ́kọ̀ kalẹ̀. Nǹkan ò ṣeé rà lọ́jà torí epo léwó. Oúnjẹ ò sí. Ẹ bá ṣínà kó oúnjẹ ọ wọlé. Bàbá wa, ń tẹ́ ẹ lè fún mẹ̀kúnnù ká máa dúpẹ́ nù. Ọmọ kàwé kò ríṣẹ́.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa ó, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́, Yèyé Dára Kókókó. Ṣẹlẹ̀ ápùn bá mi wá dé, òun náà lẹ ti rí yẹn. Àwọn Yorùwù celebrity ti pariwo síta, wọ́n ti gbé bọ́nú o, ó ti nira gan-an ni, ó ti di kókókó. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ wípé bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn làwọn kan ti ń sọ with system, with style, ṣàn parabolate. Mo ní oyin rìn yín ni kò tí ì gé yín jẹ. Tó bá ẹ́ńtà yín wẹ́là, tí gbẹ̀du yẹn bá ẹ́ńtà dáadáa, ẹ ṣàlàyé. Anyway, gbogbo wa pátápátá la mọ̀ bàbá wa Wándé, bàbá Wándé. Ẹ̀ tó o bá tiẹ̀ rántí, o ṣàṣì rántí Tolúwa nílẹ̀. Ah, evergreen, yes. Bàbá Wándé, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ikán lára àwọn àgbàlagbà àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ni. Àgbà onítàn lórílẹ̀ ò bàbá ẹ̀ gbé dáyà ò ẹ pẹ́ fún wa. Bàbá Wándé, òun lẹ ti gbọ́ lẹ́nu gbogbo èèyàn mi, òun lẹ ti gbọ́ lẹ́nu bàbá Wándé. Wọ́n ní Yorùbá, Yorùbá, Yorùbá. Ní ìgbà ayé Awólọ́wọ̀, ẹ gbìyànjú títí títí kí Awólọ́wọ̀ become the head of state, ẹ yò kò wọlé. Ìgbà tí ààrẹ Káṣímáwò Ọlámbíwọn nínú late MKO Abíọ́lá, ó gbìyànjú títí náà, ó mú ẹ̀ ní òun ní gbogbo Yorùbá ṣe wá parapọ̀ pé kàkà kí kinní kan má dùbẹ̀ tápá ti tan náà rún sí ẹ. Bàbá Jagaban, ìyẹn President Bola Ahmed Tinubu tí wọ́n jẹ ààrẹ orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́, ara ni aráàlú. Bàbá Wándé wà lára àwọn tó campaign fún yín. Bàbá Adébáyọ̀ Sàlámì, a ò tí ì rí yín kẹ́ sọ̀rọ̀. Bàbá Jídé Kòsọ́kọ́, àgbóhùn yín o. Màámi re, màmá Rainbow, màámi mà àti ìgbóhùn yín kẹ́ speak on behalf of the masses, torí ìgbà tẹ́ fẹ́ campaign, gbogbo yín ilẹ̀ bọ́ síta tẹ́ campaign, tẹ́ dẹ̀ assure gbogbo wa. Aládẹ̀ tí ní wá nìyẹn, a deserve ọ̀rọ̀ látẹnu yín. Daddy mi Wándé, ẹ ṣe jàre, ẹ ní ìfẹ́ aráàlú, ẹ ní ìfẹ́ mẹ̀kúnnù. Ẹ̀hẹ́n, màámi Rainbow àti ìgbọ́ o, màámi Àwẹ̀rọ àti ìgbọ́ kẹ́yìn náà bọ́ síta kẹ́ wá sọ̀rọ̀. Bàámi Ògògó, ọmọ akúlódò, ọmọ akú tejiteji, ẹ wà lára àwọn tó wà ṣọ́ wa pé tí bàbá bá ti wọlé sẹ̀, ìrọ̀rùn ti dé, ìfọ̀kànbalẹ̀ ti dé. Àbí ara àbẹ́ tí ìgbọ́pára ni aráàlú ni. Bàbá mi Ògògó, àti ìgbóhùn yín o. Bàbá mi Yínká Quadri, àti ìgbóhùn yín, àti ìgbóhùn yín. Saheed Balógun, ó ṣiṣẹ́ gan o. Ẹniọlá Badmus Badosha, jọ torí Ọlọ́run, gbóhùn síta, fọhùn sókè, kó sọ̀rọ̀ sókè ká gbọ́ bó ṣe ń lọ gangan. Abọ́fẹ́ sọ wípé ò gbọ́ wípé ara ni aráàlú, kò sówó ìlú lé o, kò sówó lóde, olówó ń kígbe, tálíkà ń kígbe, kálukú ló kígbe o. Everybody lórí tábà àwa táwa l'abroad gan, a lè fẹ̀dọ̀ lórí òróòro torí pé Nigeria government yín everybody nù. Àwa ládẹ ń di bùkátà ara wa, individual ládẹ help ara wa. Gbogbo yín náà tẹ wà létẹ̀ fún àwọn tó kù tí oníkálukú ṣáà ń ṣe mọ́ra wọn. Mo fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo everybody o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe charity pátápátá, tí ẹ̀ ń dìde ìrànlọ́wọ́ fún ẹnìkan àbí mi, including me, torí mi ò ṣe tèmi síta. Ìwọ̀nba tí agbára mi gbé, mò ń ṣe behind the closed door. Ẹ yo gbogbo wa pátápátá, Ọlọ́run á pín wa lérè, Ọlọ́run á san wá lẹ́san rẹ̀. Ṣùgbọ́n ìpéjọ tẹ́ péjọpọ̀, tẹ́ fi campaign, Àṣọ wa nígbà yẹn, ẹ̀yin Yorùbá celebrity, tẹ́ ẹ bá bọ́ síta ní àsìkò yìí, tẹ́ ẹ tún wá bá wa pariwo síta, ibi tá a ti máa ń ní problem lélẹ̀. Bàbá láti ibi tá a ti máa ń ní problem lélẹ̀. Tóyìn Àyìnmàkò, Màmá Ire, ibi tá a ti máa ń ní problem lélẹ́yìí. Gbogbo yín pátápátá, Ẹni Ọlá Àjàó, gbogbo wọn, ẹjọ́ bẹ ṣe ń gbọ́ mi yẹn, máa bá mi dárúkọ wọn sí under fídíò yìí níbi comment section. Gbogbo wọn tẹ́ ẹ rí ní ibi campaign, tẹ́ campaign, tẹ́ ẹ sọ wípé Yorùbá Nation ká lọ dúró ná, Yorùbá, bàbá Jagaban lóyìí kan tó bá ti débẹ̀, ìrọ̀rùn ti dé, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọ̀n bí ọmọ ènìyàn. A ò tí ì gbẹ́nì kankan ní kẹ́ bọ́ síta, ṣùgbọ́n ẹ má yìí sọ pé àti ìgbẹ́ni kankan yín. Bàbá Wándé, wọ́n ti sọ tiwọn báyìí pé bàbá Jagaban, ìnira yìí pọ̀ o. Ó dàbẹ̀ ni wípé àwọn tó rọ̀gbà yín yíká wọn ò jẹ́ ká ẹ gbé information bí ara ṣe ń ní aráàlú, ara ní aráàlú. Ìwọ tó o bá mọ bí situation Nàìjíríà ṣe rí nísìnyí, jọ̀ọ́ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí dé ọ̀dọ̀ brọ́dà mi Ṣèyí Tinubu. Bọ̀dá Ṣèyí Tinubu, brọ́sẹ̀, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ìnira yìí pọ̀, orí ń ta everybody, kò sóúnjẹ, everywhere ti dí, ó ti dí báràkà, wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ happen. Ẹ bá wa pass message sí ọ̀dọ̀ màmá wa Olúrẹ̀mí Tinubu, ẹ bá wa jẹ́ kó dọ́dọ̀. Mi rò pé mummy Ṣadé nice lọ títí, wọn ní feelings lọ títí. Ẹ bá wa sọ fún wọn ṣá kí wọ́n bá wa tún meeting ṣe. Ẹ pé bíríkótó ká ẹ pé bíríkótó, wàhálà máa ṣẹlẹ̀ o. Bàbá Jagaban, èmi mọ̀ òtítọ́ ọ̀rọ̀ nìkan má sọ òun. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, kì í ṣe pé ẹ̀yin lẹ dá sílẹ̀ 100%. Ẹ̀yin ni the 16th head of state tó jẹ́ sí wípé 15th ló ti jẹ tó ti lọ. Problem tá à ń fèsì lọ́wọ́ sìn, ó ti wà láti ìpilẹ̀ṣẹ̀ from day one. Àgbájọpọ̀ problem former 15 head of state join the 16th present one yìí, òun ní gbogbo wa là ń pariwo yìí o. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀? Kò mà tí ìpòṣù 3, ẹ̀yin Nàìjíríà ti miss ìjọba Buhari. The same bàbá bùbù tí gbogbo wa jọ ń sọ̀rọ̀ ní àbí lẹ́nu ìgbà wọn sígbà òkà díjú ká tó là báyìí, ẹ ti yá sáré miss ìjọba Buhari. Fẹ́mi Adésínà, Láì Muhammed, láíláí, wọ́n dẹ̀ sọ, wọ́n ní tí Buhari bá kúrò bẹ́ẹ̀, ẹ máa miss ìjọba wọn. Kò tí ì pé 3 months, bàbá Tinubu, ẹ̀mí àwọn èèyàn ti fẹ́ pín Nàìjíríà, ẹ̀mí ti fẹ́ pín. Bàbá Wándé ti fi gbé tánsìn. Ìnira yìí pọ̀ o, ara ní àwọn èèyàn o. Adẹ̀sọ o, adẹ̀ wíwíwí o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀, ó dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin ò mọ many things. Yorùbá Nation tá à ń pariwo pé jẹ́ ká dá dúró, àìmọye nǹkan tó ṣẹlẹ̀ tá ò lè sọ lórí social media. The only solution sí Nàìjíríà ò ní ká pín. Kò sí anybody àníṣe. Bàbá Afẹ́ Babalọ́lá sọ, wọ́n ní kí gé áńgẹ́lì Ọlọ́run kó sọ̀kalẹ̀ lónìí, kó wá become president Nàìjíríà, kó lè ṣe kankan. Ká pín ni àwọn bàbá ń sọ, torí wọ́n sọ débi wípé ní Nàìjíríà, wọ́n Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ yín claim yẹn, about 30 or more than that, mo ní 30, 300 countries òun ló wà nínú wọn Nàìjíríà. Báwo lẹ ṣe expect pé olórí kan, adarí kan á lè tukọ̀ Nàìjíríà? Tribalism ó ti jẹ́ kí Nàìjíríà pín yẹlẹyẹlẹ, ó ti dojúrú, kò sí nǹkan tẹ́ lè fi kí ọ̀ ẹ̀. Ìgbò ò ní gbà fún Yorùbá, Yorùbá ò ní gbà fún anybody, Haúsá Fúlàní go ò gbà fún anybody. Ah, kí ló dé tá à ń force ara wa? Kí ni wàhálà gangan? Bàbá Tinubu, aṣọ Yorùbá Nation, a ní state no be federal. Ilẹ̀ Yorùbá ẹ lè júpẹ́jùsẹ̀ kí gbogbo wa wọ̀ ṣe ìran state náà pé bí ṣe wá mọ. The funnest part of it, kò sí gbogbo ìlàkàkà tẹ́ ẹ bá gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ yẹn, wọn ò ní jẹ́ kó yọ, pàbó ni ó mọ̀ já sí. Kí lẹ mi fi ṣe pé àwọn ẹ̀yà míì, àwọn ẹ̀yà tó kù, wọn ò ní jẹ́ kó yọ ní. Bẹ́ẹ̀ bá ṣe ń gbìyànjú àti push kìíní yẹn sí iwájú, bẹ́ẹ̀ ni àwọn tó kù wọn á máa fà yín sẹ́yìn, tó ń jẹ́ sí wípé you're going nowhere. Wọn ò ní jẹ́ kẹ́ ní achievement ẹyọ kan báyìí. Ẹ ti róko lóko kún tẹ́lẹ̀ kẹ́ tó lọ gbẹ̀pà sí. A ti sọ fún yín pé Nàìjíríà ti finish. Ṣé ẹ̀yin ìran Yorùbá, ẹ jẹ́ ká tiẹ̀ sòtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Bàbá Jagaban, Ṣèyí Tinubu, Madam Olúrẹ̀mí, ìyálọ́jà Fọláṣadé Òjó Tinubu, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìran mi, Ṣẹ́yìn ò rí pé wọ́n kẹ́ Nàìjíríà sí ọwọ́ bàbá Jagaban ni? Bàbá, wọ́n kẹ́ Nàìjíríà lẹ́yìn lọ́wọ́ ni. Nàìjíríà ti finish, ó ti tán. Ìgbà ayé Buhari ló yẹ kí Nàìjíríà ti pín. Wọ́n ká lẹ́yìn lọ́wọ́ ni. Báwo lẹ ṣe fẹ́ ṣe báyìí? Báwo ni èèyàn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì? Kò máa ń ṣe bàbá Wándé nìkan mà ló pariwo. Ah, ó ti ń kárí ẹjẹ́ sáyé gbé yín débẹ̀. Ẹ̀ actor mi yẹn, mo dẹ̀ like wọn gan náà. Ó wà lára àwọn tí mo like nínú industry yẹn, Kúnlé Adégbìtẹ́. Ah, ó ti pariwo síta, ẹjẹ́ sáré kà fún yín. Wọ́n ní, "Now I can see that this government is on a mission to pine everybody. Fuel increased again." Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Kúnlé Adégbìtẹ́, ìyẹn ìkan lára àwọn Yorùwùdù wa, ló fi gbé ta. Ó ní, "Now Nigerians should expect more crimes. It's coming to a stage there will be daylight robberies." Bẹ́ẹ̀ ni o. "And killing innocent people for rituals will increase in Nigeria. Petrol at 617 going to 700." Àwọn kan ti fẹ́ máa, wọ́n ti ń rà ní almost 700 per litre nísìn. In less than 3 months, bí Kúnlé Adégbìtẹ́ ṣe kọ, "In less than 3 months of this government, life has become hell for everybody, for Nigerians. Now Nigerians prefer Buhari government than Tinubu's government." Kò tí ì pòṣù 3 mi ìrírí eléyìí. Like, seriously, I'm done. Kí ló dé? Ẹ má gbẹ ẹ̀mí lẹ́nu wa now. Who are you going to govern if hunger kills everybody? Kúnlé Adégbìtẹ́, ìyẹn ló fi gbé ta o. Ta lẹ fẹ́ jẹ́ ìṣèjọba lé lórí ìgbà tí ebi, ìnira, kò sépo, kò sówó, kò sí nǹkan kan, kò síná, kò sómi, kò sọ́nà, education sí, kò síṣẹ́? Àwọn wo lẹ wá fẹ́ jọba lé lórí, lẹ fẹ́ ṣèjọba lé lórí? Òun ní nǹkan tí Kúnlé Adégbìtẹ́ tí ó ń sọ ń bì. "Nigerians should please come out to protest. Don't wait for labour union. They have compromised." Nǹkan tí actor Kúnlé Adégbìtẹ́ sọ ń bí nísìnyí ni wípé protest ló kàn. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn òdì, wọ́n ní ká ẹ bọ́ síta lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ Yorùwood, wọ́n ní ká ẹ bọ́ síta wípé ká ẹ protest against the situation in Nigeria, because tó bá ń rò pé situation yẹn in the next 4 months àbí December ó máa wálẹ̀, ó máa máa nira sí ni. Àfàìmọ̀ kẹ́ má ra petrol per litre before December ní ₦1,000. Èèó, ó ti lẹ́tìkẹ́. Tá a bá wí fọ́mọ ẹni, ẹni àgbọ̀ orí ọ̀kẹ́rẹ́ koko láwo kì í mọ̀ sèyìn nìkan. Ó yá, ẹja àgbélé náà.
Orí gbogbo yóò ti pè bí Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Yorùbá ti wà ń bẹ̀ sí i. Yorùbá ló kàn ó, Yorùbá ló kàn ó, àbí báwo? Yorùbá ti wà ń bẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ ṣáà ti gbọ́ níbi tó ti sọ̀rọ̀. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ̀yà lẹ́rẹ̀ rẹ̀ kó máa wá eré kan kìnìkan. Ẹ lọ fọkàn balẹ̀. Orí yóò ti pè ìlú tẹ́ pé bóyá ìwà èmi mo rí ní a máa jagun bẹ̀bẹ̀ yìí ni. Ẹ lọ kọ̀rọ̀ mi lẹ̀, a máa jàgbẹ̀yìn lù yẹn ni, torí pé kí ni àwọn people, they are not ready, wọn ò ready. Ẹ̀yin aráàlú náà, orí yóò tí ì pè, ẹ̀ tí ì mọ tẹ́ ẹ̀ fi tẹ́ ẹ̀ ṣe.
Ẹ̀yin masses, ẹ̀yin Yorùbá, ẹ̀yin ìran mi, ó dẹ̀ pé ẹ fẹ́ understand nǹkan tó ń ṣẹlẹ̀. Kí o sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, kò sí anybody tó lè rule Nàìjíríà. Ẹ̀yin kan pariwo Obi, Obi, Obi. Okay, kan tẹ̀ wá sọ wípé okay, kan yọ bàbá Jagaban kúrò ńbẹ̀ as a president, kan wá fi Obi sí. Kí lẹ rò pé Obi máa ṣe? Obi ò lè ṣe nada. Obi ò lè ṣe nada, nítorí wípé script ní gbogbo everybody tó bá ti wà ní ipò ààrẹ, tó díje ipò ààrẹ, tó dẹ̀ win, script ló lọ kà ń bẹ́. Àwọn tó ń rule Nàìjíríà, wọ́n wà bẹ́ẹ̀. Àwọn máa fi ránṣẹ́ gbogbo situation tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, 8,000 fún 12 million people, gbogbo kinní yẹn, script náà ní gbogbo ẹ̀. Script, nǹkan tó bá sọ wípé kí wọ́n ṣe, òun náà máa ṣe. Wọn ò tó bẹ́ẹ̀ kọ́ ṣe otherwise. And the only solution sí wàhálà yìí, kó end, kó gbogbo ẹ̀ dópin, kẹ́ ẹ̀ gbára yín sílẹ̀ kúrò ní ìgbèkùn àti ìdè tẹ́ fira yín sí, òun ni kí ẹ sọ wí kí gbogbo wa jọ gbà kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ jẹ́ kó ní kálukú wà láyé ara ẹ̀. Nàìjíríà ti tóbi jù, population wa ti tóbi jù. Kí èèyàn kan kó darí orílẹ̀-èdè yẹn, ó ti pọ̀ jù. Tribalism wà bẹ́ẹ̀, wàhálà, religion problem, gbogbo problem ilé ayé ló pẹ̀kún sí Nàìjíríà. Ibo lẹ ti wá wá gọ́fìmẹ̀ntì tó máa rule Nàìjíríà tó máa wà successful? Kò sí. Obi ò lè ṣe nǹkan kan. Obi is not God. Kò sí anybody tó lè ṣe anything. Kì í ṣe pa hate bàbá Tinubu. Ẹ̀yin ọmọ Yorùbá kan tí òye òye tẹ like ọ̀tẹ̀ nínú ayé yín, torí ẹ rò pé ẹ fẹ́ pay loyalty fún bàbá Tinubu. Bàbá ti sọ nǹkan tó ń ṣẹlẹ̀, tẹ bá sọ̀rọ̀ Tinubu, ẹ máa ṣe gbé, ẹ máa ṣe ẹ kórí burúkú lọ.
Kẹ́ lọ kú dànù. Èèyàn mélòó nínú yín lẹ ti san salary ẹ̀, lẹ fún lóúnjẹ láàárọ̀, tẹ fún lọ́sàn-án, tẹ fún lálẹ́? School fees àwọn ọmọ mélòó lẹ ti san? Èèyàn mélòó lẹ ti ro epo sínú mọ́tò wọn? Tẹ́ ẹ̀ wá pariwo orí burúkú lórí social media, àbórí ń ta yín ni? Ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ẹ̀ ní kọ́ má sọ̀rọ̀, ṣé orí ń ta yín ni? Ṣé o ò tí ì gbọ́ ohun tí Ṣokotí fi sílẹ̀ ni? Àbí gbogbo wa ìkọ́ la rí pé Ṣokotí wà ní Yorùbá Nation movement tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣokotí ti fi gbé tẹ́ pé bàbá Tinubu, ẹ má jẹ́ kóun ṣe ń jẹ ẹ̀ fún yín o. Níbi tá a bá dé, òun ò tí ì bu yín o, ṣùgbọ́n tó bá ń lọ báyìí, ìlú máa yí, orí máa yí padà o. Àwọn náà dẹ̀ campaign, àwọn yìí ni, àwọn ní Ṣokotí ní ẹni ìgbà tí bàbá Jagaban débẹ̀ tẹ́ di president, ẹlẹ́ti ṣí border. Àwọn ò rí traces pé wọ́n ṣí border, because iye tí wọ́n ń ra rice, bag of rice tẹ́lẹ̀ kó tó di pẹ́lẹ́ ṣí border, Ṣokotí ló sọ bẹ́ẹ̀ o. Ìyẹn sí bàbá Jagaban, ó ní iye tí wọ́n ń ra bag of rice tẹ́lẹ̀tẹ́lẹ̀ was price bóyá 30,000 so, àbí kò tiẹ̀ tó bẹ́ẹ̀. Ó ní ní after tẹ́lẹ̀ ṣí border, àwọn ti ra bag of rice ní 33, tó tún wọ́n ju iye tí wọ́n rà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Bàbá Jagaban, Ṣokotí fi message ránṣẹ́ sí yín. Wọ́n ní tó bá kọ wájú sí yín kẹta, tó bá kẹ ẹ̀gbẹ́ sí yín kẹjọ ní kùkù. Wọ́n ní tó bá kẹ̀yìn nìkan kẹtẹ́rọ ara yín pa. Wọ́n ní situation Nàìjíríà, wàhálà ti ṣẹlẹ̀, ó ti rẹ́rẹ́ ti ń rún gan ni. Tó bá kọjá bó ṣe wà yìí, nǹkan míì lè ṣẹlẹ̀, anything ló lè ṣẹlẹ̀. Ṣebí àwọn Ṣokotí, àwọn ni wọ́n sọ wípé irọ́ tí wọ́n jẹ́ machineries tán wá sínú Yorùbá Nation, tí wọ́n wá da Yorùbá Nation rú. Lẹ́yìn ìgbà tán gbowó tán, gba fóònù tán, gba this tán, gba that tán, ṣoríṣiríṣi tán, fún wọn ní support tán, wọ́n padà lọ campaign ìpè irọ́, Yorùbá Nation ṣì dúró ná. How market, how market? Ṣokotí alágbẹ̀dẹ, Ṣokotí alágbẹ̀dẹ, Ṣokotí alágbẹ̀dẹ, shame, shame, shame! Ojúgbà mi tì fún yín. Ṣó tán? Gbogbo gìràgìrà yín, gbogbo gìrìgìrì gòrògòrò gàràgàrà yín alẹ̀ pẹ̀pẹ̀, ṣé kò ti wá dá lójú everybody wáá báyìí sìn? Ṣé kò dá lójú everybody? Rárá, ẹ má worry, ẹ lọ fọkàn balẹ̀, kò sí kankan. Wọ́n máa sọ láàrin kinní kan, ẹ máa sọ Nàìjíríà di Dubai, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo, ẹnì kan máa rọ́nú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé gómìnà, senator, mínísítà, gbogbo wọn pátápátá yẹn, ṣé wọ́n ń rọ́nú? Ẹni kí masses máa rọ́jú, ṣé gbogbo àwọn government officials, ṣé wọ́n ń rọ́jú? Masses náà ló máa máa jìyà gbogbo ẹ̀ all the time. Kí ló dé gan-an? Kí ló dé? Kò tiẹ̀ wá sí government kankan tó ní feelings àbí respect bó ti ń wò kéré wọn fún any masses tó jẹ́ Nàìjíríà. Kí ló dé? Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, báwo lẹ ṣe máa jókòó? Ẹ̀yin wo lẹ jókòó tẹ kóra yín jọ tẹ́ ẹ̀ ní tìjú? Báwo ló ṣe sound létí yín kẹ́ tó wá sọ síta fún gbogbo àgbáyé? Ṣé ibẹ̀ lẹ ti ra iye, ẹ ti fi ìyà ọ̀pọ̀pọ̀lọpọ̀ ìyà tẹ ti fi lọ́ àwọn masses nífun, tẹ ṣe ní ìtìjú? Ṣé kò kọ yín lẹ́nu ni kẹ́ bọ́ síta kẹ́ máa sọ̀rọ̀ pé fẹ́ fún masses ní 8,000? Anyway, Ṣokotí náà ti sọ ọ́sìn, ó ní 8,000 yẹn wà lẹ́ẹ̀kọ́ yẹ kẹ́ tiẹ̀ bọ́ síta kẹ́ jẹ́ kí wọ́n fetí gbọ́. Is a slap on every one of us. Kò yẹ kẹ́ bọ́ síta wá sọ. Ó ní nítorí wípé àwọn wo gan lẹ fẹ́ fún ní 8,000? Àwọn poorer people wo lẹ fẹ́ fún? Àwọn mélòó ṣó máa kárí wọn? Ṣé kò ṣe àwọn gan politicians tẹ máa tún kó fún àwọn gómìnà, gbogbo wọn tẹ bá tún kó fún wọn, wá tún kó sápò bọ́ ti kówó security tó lè fi tó ṣe security fáwọn èèyàn. The same government tó ń pín 8K just for 12 million people. Population Lagos State is over 10 million, I believe, or up to 10 million. The same government yẹn, òun ló ń pín 70 billion fún àwọn lawmaker just for furniture. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Nigeria government, ibo lẹ fi ń ronú? Ṣé àtẹ́lẹsẹ̀ ni àbí kò yé mi? Báwo lẹ ṣe máa gbé owó burúkú bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ máa gbé fún àwọn lawmaker lásánlàsàn fún furniture lásánlàsàn àti mọ́tò tó máa wà? Are you now telling us pé ẹ appreciate furnitures àti cars ó matter ju masses lọ? Owó masses, ẹlẹ́yà owó, ẹ fẹ́ yọ subsidy, owó yẹn tó yẹ ká ẹ wá ọ̀nà tẹ́ máa fi increase àwọn salary àwọn èèyàn, àbí ká ẹ invest ẹ̀, àbí ká ẹ fi ṣe nǹkan kan. Ṣé pínpín ló yẹ kán tiẹ̀ sọ wípé wọ́n fẹ́ pín àtọ́làtọ̀? Furniture wo ló wà ní ọ̀dọ̀ àwọn lawmaker tó ti wá old to that extent tá ẹ̀ tí lè máa manage ẹ̀, even at this critical condition táwọn èèyàn ò róúnjẹ jẹ, masses yín ò róúnjẹ jẹ, ẹ̀yin change furniture?
Láyé mi, ṣé ó tán yín? Ó tán yín bí ó tán o, ó tán yín bí ó tán o. Gbóhùn sókè.
Tábà tiẹ̀ sọ pé àwọn àgbàlagbà, àwọn bàbá arúgbó yẹn, wọn mọ tó ń ṣe mọ́, bóyá àgbà ti ṣe wọ́n. Ẹ̀yin ọ̀dọ́ náà, ẹ̀ sùn kẹrù rí kẹrù pé òkè ṣé bó ṣe máa bá lọ nì. À ń sọ fún ìwé láìpẹ́ àwọn táwọn pé Yorùbá Nation àbá àtàná afẹ́ kádà afẹ́ ṣe afẹ́ dádúró, ẹ̀rù báyìí orí wa ò pé. Ẹ mọ gbogbo táwa ti fojú fíw ní ìlú táwa wà, gbogbo àṣírí Nàìjíríà tó ti tú sáwà lọ́wọ́. Ẹ rò pé orí wa ò pé gbogbo àtàwọn kígbe Yorùbá Nation, Yorùbá Nation. Ẹ̀yin ò mọ̀ pé tí wọ́n tó pọ̀ Nàìjíríà tó tó pọ̀ yẹn, tí a bá fọ́ká inú ìdè yẹn la máa wà táyé máa fi parẹ́. Ẹ rò pé tí Yorùbá bá débẹ̀, ẹ Yorùbá ló kàn kíní kan, wọn bí pọ́n yàrá yà Tinubu rè. Mò ń sọ fún yín, àwọn fóun kọ̀ọ̀kan wà tó máa gbà lásòrò kìyẹn, wọn bí ìyá rẹ̀ tó bá gbó fọlẹ̀ wọn á ní kọ́ jẹ́ ẹ pa wírí ẹ dànù. Ẹ rò pé àwọn èèyàn kan ló ń kọ̀ǹtró aṣọ lọ́kìtẹ́ Yorùbá mọ̀, àwọn lágbára àgbáyé ni. Ihun tó dẹ̀ lè tó àṣírí wọn síta ni pé kálá pín àfẹ́ Nàìjíríà mọ́ oníkálukú.
Ìjọ tẹ bá ti gbà ká pín, ìjọ yẹn lẹ bọ́ nínú ìgbèkùn ayérayé. Ìjọ yẹn lẹ bọ́ nínú ìgbè. Ẹ rò pé politicians nìkan ló fi ìgbèkùn mú yín. International community wà lára wọn. Gbogbo nǹkan tí àwọn president Nàìjíríà bá ń act àbí tí wọ́n ṣe síta, script ni. Professor Wọlé Ṣóyínká ti sọ kínní ní BBC some years back, mi ní gbàgbé láíláí. Wọ́n ní anybody tẹ́ bá rí tó díje fún ipò ààrẹ, tó win, tó become president in Nigeria, script ló lọ kà ń bẹ̀. Kì í ṣe nǹkan tó wò ó ló ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n lè ní good intention pé tán bá débẹ̀, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwò, ṣùgbọ́n wọn ò mọ̀ pé nǹkan tó máa ṣe ń bẹ̀, ó ti ń dúró dè wọ́n bẹ̀. Tó bá débẹ̀, nǹkan tó kọ síbẹ̀ wípé kó ṣe, òun ló máa ṣe. Tó bá ṣe otherwise, wàá jẹyún ẹ̀ níṣu. Bẹ́ẹ̀ ni, wàá jẹyún ẹ̀ níṣu. Àṣírí Nàìjíríà pọ̀ gan-an ni tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Kí lè rò pé àwa Yorùbá ṣe pariwo pé ká dá dúró? Ìdádúró wa, àwa ò sọ pé ká dá dúró, ká tiná bọlé, ká bà ayé yín jẹ́, ká bà ọ̀nà yín jẹ́. Ẹ rí pé à ń ṣe pẹ̀lú orí pípé ni, pẹ̀lú orí pípé. Bẹ́ẹ̀ ni, torí pé ọgbọ̀ngbọ́n lèèyàn fi ń ṣe nǹkan láyè, àbí kò yẹ wa? Kò sí gìrìgìrì kan bí kankan, kò sí gbọ̀n tì mí gbọ̀ngbọ̀n kankan bí kan, àfi tó o bá kàn fẹ́ tira ẹ̀. Tó bá dẹ̀ tira ẹ̀ ní àwa para ẹ̀ ni náà ni, kò sí kankan, wàá kàn para ẹ̀ dànù náà ni. Ṣé kò wá tán báyìí? Gbogbo yín tẹ campaign, ṣé ẹ padà bọ́ síta báyìí? Ṣé ẹ padà bọ́ síta? Ṣokotí ó yẹ kó máa san school fees àwọn èèyàn ni, àwọn student o. Ṣokotí ó yẹ kó máa repo sínú ká àwọn èèyàn ni o. Ṣokotí ó yẹ kó máa bọ́ àwọn èèyàn àárọ̀, ọ̀sán, alẹ́. Gbogbo yín tẹ́ dìde, tẹ́ sọ wípé ránṣẹ́ àsìkò àti gba Yorùbá Nation tí tó, ẹ jẹ́ kí Tinubu lọ bẹ̀. Bàbá Tinubu ti débẹ̀, a ó di eyù láti ẹ̀ ti bọ́ síta wá máa pariwo. Kí ló tẹ̀ pariwo? Kí lẹ fẹ́ fi kún? Ó ti wọ́, ó ti ń wọ̀ yẹn lára. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ la. Àwa wí tán, wọn láwọn kan ń gbó lórí social media pé anybody tó bá sọ̀rọ̀ nípa Tinubu, àwọn agèjẹ alẹ́ ẹ̀mí tí ìjíjọ́ tán pé tìjú ẹ̀ padà sí ilé lẹ́yìn tó yẹ kẹ́ lọ mú nǹkan ńlá kan kẹ́ lẹ́ mọ́ ojú, ká má gbóhùn yín mọ́ lórí social media, kẹ́ lọ wábi wọ́ sí, kẹ́ wábi wọ̀ sí, kẹ́ wọ̀, kẹ́ wọlẹ̀ bí àrá. Ẹ̀yin ìwẹ̀ tún yìí lẹ́nu ọ̀rọ̀ àní ẹniwẹ̀ kúkú ti sọ pọ̀sán náà, pọ̀lọpọ̀ yín náà bí yín ẹ ní tìjíjọ́ tán pé tìjú ẹ̀ sí ilé. Ẹ̀yin tún yìí lẹ́nu ọ̀rọ̀ lẹ́yìn tẹ́ pariwo pariwo tí Tinubu bá ti débẹ̀, ó máa di Dubai, ó máa ṣe kinní kan. My dear, tó bá wà ní Nàìjíríà bẹ́ẹ̀ níwẹ̀ tó bá wà, tó bá lọ fún ara ẹ lọ́kàn balẹ̀ wípé títí December o, owó epo á wálẹ̀, oúnjẹ á dé, everything á máa ṣe yàlà, everything á máa ṣe yòlò, pẹ̀lẹ́ òkú tiẹ̀ o. Bóyá tí o bá darúgbó á ká lójú ẹ̀, because Nàìjíríà tó rí yóò mọ̀ lé lọ ni, kò sí nǹkan tó ń bọ̀ wá rọ̀. Àní Nàìjíríà ò sí mọ́sẹ̀, ẹ̀yìn lẹ́yìn force ara yín. Ìjọ tẹ bá ti gbà ká pín, ìjọ yẹn lẹ bẹ̀rẹ̀ sí ní gbégbèsè ayé tó rọrùn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ á máa sọ fún yín lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ń parọ́ fún yín, tá a bá dá dúró, kò sí nǹkan tá a máa jẹ. Bàbá ńlá irọ́ náà pa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà yẹn, lára mineral resources tó yẹ kí wọ́n ká jọ wà, kí wọ́n fi build ilẹ̀ Yorùbá, kí iṣẹ́ wà, kí iná wà, kí gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó ṣe lọ, àwọn ni wọ́n lọ ń ṣe tán, lọ ń wa àwọn, wọ́n lọ ń wa kùsà yẹn lẹ́yìn yín. Àwọn nìkan ni wọ́n dá, wọ́n á pín láàrin ara wọn. Ẹ̀ẹ́rí wọn every now and then, wọ́n á ṣe birthday, kò sí ni wọ́n á rí nǹkan kan celebrate ṣáá ni. Àwọn ìyàwó wọn kọ́, ẹ rí wọn bó ṣe ń tákà ní owó outing, dressing, everything. Owó tó yẹ kí kán fi build odidi ìlú, àwọn nìkan náà kó jọ, wọ́n wá ń kó jẹ, wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ ni wípé gbogbo wa àmọ́ ṣe ni.
Àwọn náà wá ń sọ̀rọ̀ fún ẹ pé má gbọ́ o, má listen sí wọn o. Tá a bá dá dúró, kò sí nǹkan tá a máa jẹ́ o, torí pé wọn ò fẹ́, wọ́n ti mọ̀ pé tá a bá dá dúró, wọn ò lè dá fàyàrọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ayé yẹn ò ní yọ, torí kíkiní yẹn má jábọ́ lọ́wọ́ wọn, káwọn máa ráyè fi gbé. Ìwọ náà dìdìrìn, òun support wọn. Aláàárú ẹ tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ ló ń jẹ tó mọ̀ pé òun jẹ yẹn, àwọn orí ẹ ní ṣe ti rí bó ṣe ń lọ báyìí. Ó ti jọ kan everybody. Èmi ti sọ pé ó máa ká ló carnival ni, ó máa ká lójú yín. Ṣára yín ti balẹ̀ báyìí. Ẹ̀yin Yorùwò tó kù àti ìgbúrò yín o, à ń dúró o.
Kú dórúkọ fádà ẹ̀. Tá a bá tún sọ pé àfẹ́ Nàìjíríà mọ́, tó ní kálukú ti dá dúró, àwọn nǹkan tó so pọ̀ yẹn a ti fọ́ká. Wọn kò lè easy níbi tó dúlàdé yìí kó tún wá fẹ́ máa wá bá wa pé ẹ tó fẹ́ máa tàn wájú láti so wá pọ̀, because oníkálukú máa jókòó fádà ẹ̀. Everything máa hàn sí United Nations pé yes, àwọn eléyìí ti dá dúró, àti lábẹ́ fucking ìlú kankan tó colonize wa, fucking fake colonize. Irọ́ tá à ń sọ fún yín tẹ́ ẹ fẹ́ gbọ́ pé àwọn èèyàn kan ló so Nàìjíríà pọ̀, wọ́n dẹ̀ ti kò láìpọ̀ pẹ̀lú àwọn leader kọ̀ọ̀kan nínú Nàìjíríà yẹn, jẹ́ pé the same problem ẹ àìdá Yíbò ló kàn ọ, ẹ kíní kan ló kàn, Yorùbá kan ló kàn. Tó bá ti ń dá sọ̀rọ̀ yẹn o, tó bẹ́ẹ̀ ó máa ṣàwọ ẹnu awo tó wà lá.
Ṣó ń gbọ́? Wàá ṣàwọ ẹnu ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Òbí bóbi débẹ̀ lẹ́ni, Òbí ò lè ṣe nǹkan kan, kò sí kankan tóbi máa ṣe. Ẹ̀ kàn ń jánu lásán náà ni, ẹ̀ kàn ń jánu lásán ni, ẹ lè ṣe náà dà. Ṣé o rò wípé àwọn cabal wọn á gbé èèyàn tí ò ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu tán ní lè control, wọn á gbé síbẹ̀ àṣà rẹ láyéláyé ká má rí? Kó o tó lè sọ wípé wọ́n declare gan, gbogbo tètè tètè wọ́n á ti jókòó round table, òun á ti kọ́wọ́ bọ̀ wípé òun máa dance to their tune. Nǹkan tó bá ti ní kán ṣe náà máa ṣe, òun máa fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ìwọ wá ń dúró wípé tó bá débẹ̀, olórí 10, èèyàn kan máa lórí 20, orí téèyàn kan ò ní rí, èèyàn kan ní agbára. Iṣẹ́ sọ fún pé intelligence náà fi ń rule Nàìjíríà ni náà tọ̀tọ̀. Àwọn tó rule Nàìjíríà gbé ògbé nínú Nàìjíríà kò tí ì yé yín, ẹ tí ì rí nǹkan kan tí yín ti bá yín. Ọ̀rọ̀ èpè kọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ò tí ì rí nǹkan kan, ẹ tí ì rí náàdà, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ṣẹlẹ̀ ẹ̀yin Yorùbá, ẹ like ọ̀tẹ̀ gan ni, ọ̀tẹ̀ ti ń tẹ̀yìn rí báyìí, ebi ti pa yín. Ẹ wá wo orí social media, ẹ ó lẹ́tìkẹ́ ẹ̀bẹ̀ yìí.
Sọ̀rọ̀ kí o máa bá wọn ṣe. Tó bá sì ń halẹ̀ tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀, tó bá tásìkò, ó máa wọnú wọn system àwo tó ń ṣe, tó ló máa gba phone call lóríṣiríṣi. Wọn ò dẹ̀ bíire. Ẹ mọ̀ bóyá wọ́n gbébọn sí lórí ni. Tó bá wà lásán lọ pé ọgbẹ́ni, ó yá, jáde sí ìtàkùn lọ sọ̀rọ̀, nǹkan báyìí ni kò sọ. Ẹ mọ̀, à ń sọ fún ẹni tó wà lásán lọ kìyẹn, ẹ má worry. Ṣèbí ẹ ṣáà ẹ kú rọ̀jú, ẹ tí mọ mẹ̀mẹ̀ sọ́rí ẹni tẹ́ Tinubu tó tún jẹ́ pé ìwà yẹn ó ní tiẹ̀ lára o gbogbo.
Anyway, bàbá Ṣokotí, ẹ máa bẹ̀rẹ̀ sí ní sanwó school fees o. Gbogbo ẹ̀yin Yorùwùdù ṣe lọ́bẹ̀ pàwọn Yorùbá gbọ́n ni, ó yẹ kí gbogbo wọn kó àwọn ọmọ wọn wá, kó máa kó wá sí ẹnu ọ̀nà yín lójoojúmọ́. Gbogbo yín celebrity, ó yá, fún wọn lóúnjẹ àárọ̀, fún wọn ní tọ̀sán, kó fún wọn ń talẹ́, torí ẹ promise wọn pé everything á wà òkè, kọ́ lọ fọkàn balẹ̀, kò ní sí wàhálà kankan. Wàhálà tí wàá ń ṣẹlẹ̀, ẹ̀yin wá ń bọ́ síta, ẹ̀ ń pariwo, ẹ rò pọ̀rọ̀ ẹnu yín lè change anything. Ẹ ti bàjẹ́. Apariwo títí, ẹ má dìbò, ẹ má dìbò. Ká ní ẹ dìbò ní nǹkan tí ìbá ṣẹlẹ̀, gbogbo kọ́kọ́ lógún ogun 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 ogun. Message pé ẹ ò dìbò yẹn lásán á kan àwọn tó ń rule Nàìjíríà létí. Nǹkan burúkú á jálù wọn pé ẹ ṣé ẹ ti là, ojú yín ti là ní, iye yín ti là ní, ọpọlọ yín ti ṣí ni, torí bẹ́ẹ̀ ṣe wà yẹn dàbí zombie, wọ́n ti ra iye yín. Ẹ mọ ohun tá ẹ̀ ń ṣe, ẹ kàn ń ṣe bí àgùntàn gọ́ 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 gọ́. Ordinary councillor nínú yín, masses mélòó ló ti challenge councillor tẹmu kẹ́ lé léré kẹ́ lẹ́ẹ̀kan mọ́? Gómìnà, ṣebí wọ́n sì ń lọ, wọ́n lọ, wọ́n bọ̀, tẹ́ máa rákà dédé wọ́n party bẹ́ẹ̀. Ah, gómìnà mi ò, ẹ lọ bá wọn ya fọ́tò. Àwọn gómìnà tó yẹ kẹ́ ṣí fìlà orí wọn dànù, kẹ́ kú mọ́ wọn lórí. Senator, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Àwọn House of Rep, gbogbo wọn tó yẹ kẹ́ mú wọn, kẹ́ fún wọn dáadáa, ẹ̀yin á tún máa praise wọn. Ẹ̀dẹ̀ fẹ́ ìgbésí ayé rere kò tí ì yá. Ṣé bẹ́ẹ̀ ṣe ń rówó ra data, ẹ sì ń rówó repo díẹ̀díẹ̀. Tó bá yá, ẹbí ọ̀pọ̀lọpọ̀ yín ti gbé mọ́tò sílẹ̀ báyìí sìn, torí ẹ máa get ready ni o. Ẹ sì máa ra per litre epo ní 1,000. Èpè kọ́, àwa tá wà ń bí náà, wọn ò já rí business ṣe mọ́. So expectation yín lọ́dọ̀ àwa tá wà l'abroad, ẹ jẹ́ kó kọ́kọ́ lọ reduce dáadáa, torí tó bá béèrè ẹni tí tán bá fún ẹ, ọ̀rọ̀ alọ́ ń ṣoògùn ò ṣẹlẹ̀ o. Bó o ṣoògùn yóò dà lé ọ lórí ni. Tó bá wá réyàn tó fún ẹ ní kíkiní báyìí, ó jẹ́ máa ṣọpẹ́, kó máa bì happy. Òṣìṣẹ́ owó sí anybody lọ́wọ́ ni. Àwa tún fún yín tán, ẹ tún sọ pé ó fún mi kó kéré jù. Mo mọ̀ aṣáàmọ̀ ìyá ẹ̀ rí ni.
Ṣàmẹ bí erí ni nǹkan tó o bá fi lè lọ kan rí mọ́ ìyá ẹ̀ àti bàbá ẹ̀ pé o fẹ́ parẹ́ ẹkú sí lọ́rùn, kò lè fún ẹ ní nǹkan tó fẹ́. Èèyàn tó mọ̀ rí from nowhere, ó tún wá náwó re, ó nà sí ẹ, oníkòtò, oní àfi tó bá bá tiẹ̀ jẹ́, ó láfi tó bá gbógun tì ó ò lè jẹ́yàn láyé. As a matter of fact, lẹ́kùn ti mú ẹ lọ́wọ́, o ò lè rí aláàánú. Bí ènìyàn míì wá lọ dìde tó ṣe oore fún ẹ, òun wá ń jẹ nínú ìyà ẹ. Gbogbo ìṣẹ̀dá tẹ bá ti like láti máa fi ibi san oore nínú condition tá a wà yìí, péyàn kan sì náwó oore sí ẹ, òun fi ibi san oore fún irú yín, ò lè ro oore mọ́. Nigeria government, a whole government, wọ́n fún citizen ní ₦8,000. What can ₦8,000 buy for you in a day? Kò tún wá ń ṣe gbogbo masses, just 12 people, 12 million people. Ibo ni àwọn 12 million yìí wà? Àwọn wo ni? We don't know. Tó jẹ́ sí wípé gbogbo yín tẹ́ jẹ́ masses wà láì bẹ́ẹ̀ bá máa kú kẹ́kú, bẹ́ẹ̀ bá máa yè kẹ́yè, Nigeria government doesn't care about you. Jọ nítorí náà, ṣé owó gómìnà ló fi repo sínú mọ́tò ẹ̀? Mo bí ẹni torí kò yé yín. Gbogbo wọn tó ń jẹ́ kínní, ṣé owó wọn náà fi wọ́n á gbalawẹ́ bọ́ lọ toilet? Àtijọ́ torí ti ń ta ẹ̀ tó ti ń sunkún sìn. Ìjọ́ wo lórí gómìnà kan tó ní kán divide salary ohun tó tù, àbí tí wọn ò fún ní salary ẹ̀, tí ò gba gbogbo aláwọ̀, everything, everything? Gbogbo wọn ṣe yọ̀tọ̀mí yọ̀tọ̀mí, inú wọn dùn, wọn be happy, and you are expecting them to come and lead you láyé. Tó bá jẹ́wọ́ náà, ò ní dáhùn. Ìwọ ni kò tètè bọ́ síta, kó lọ do the needful, lọ ṣe nǹkan tó bá yẹ kó ṣe. Tó ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sọ sílẹ̀? Plan A to Z ti tèmi dára. Yorùbá Nation lèmi dìbò fún o. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, a ti mọ̀, a ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀. A dẹ̀ gbìyànjú láti dábọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ gbọ́, ẹ̀yin lẹ gbà, ó ti wá ṣẹlẹ̀ nìyẹn. What is the way forward? Ó jẹ́ wá darapọ̀ mọ́ Yorùbá Nation. Ó jẹ́ ká máa ṣe awareness wa lọ jẹ́jẹ́lì. Ó jẹ́ ká lọ máa continue awareness wa, kó yé gbógun ti Yorùbá Nation. Ṣé o ti wá rí wípé Yorùbá Nation tẹ́ rò pé ọ̀tá yín, àti ẹ̀yin tẹ́ lọ polongo nǹkan tí ò lè ṣẹlẹ̀, tẹ́ parọ́ fáwọn èèyàn, ta ni ọ̀tá nínú àwa méjèèjì? Ṣé Yorùbá Nation ni ọ̀tá àwa aráàlú ni, àbí ẹ̀yin tẹ́ parọ́ fún wọn, ẹ̀yin ni ọ̀tá ìlú? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi kọ sábẹ́ comment section. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Gbogbo yín tẹ́ ti bá mi subscribe, thank you very much, I appreciate you. You can do more, I need you more. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, invite your friends and loved ones. Ẹ bá mi sọ fún wọn kí wọ́n bá mi ṣe kí ni, ẹ bá mi subscribe. It's a new channel. Thank you very much for your support. Má gbàgbé láti drop comment ẹ o. Ire o.